Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tó ti wò wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Primate Ayodele tún ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Aláàfin àti oríṣiríṣi ìran fún ìlú Nàìjíríà. Wọ́n ní kán wọ̀nù ààrẹ Tinubu o. Wọ́n ní àwọn Fúlàní fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu. Bákan náà dẹ̀ ni àwọn ìran tó lágbára ṣe jáde sórí ọ̀wọ́n gógó oúnjẹ tó máa wà ní ìlú Nàìjíríà. Bákan náà àwọn atẹnukọ́ ṣàlàyé fún Aláàfin o ní pé àwọn kan ń gbé ìgbìmọ̀ pé ìgbìmọ̀ kan máa dìde ní ìlú Ọ̀yọ́ tí wọ́n fẹ́ yọ Aláàfin o, wọ́n dẹ̀ máa yọ Aláàfin. Ọ̀rọ̀ yìí lágbára o. Wá nǹkan fìdílé ẹ fìdílé nǹkan. Jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Primate Ayodele fún àwọn ìran lónírúurú tí wọ́n rí sí ìlú Nàìjíríà àti àwọn gómìnà ilẹ̀ Nàìjíríà àti ìyàn tó máa mú ìlú Nàìjíríà gẹ́gẹ́ bí wòlíì Adébáyọ̀ náà ṣe sọ. Wọ́n ní ìyàn máa mú ìlú Nàìjíríà o. Àwọn wòlíì oríṣiríṣi ti ń sọ left and right ń sìn. So ẹni tó bá gbọ́n kó tètè wá nǹkan, kó tètè bẹ̀rẹ̀ sí ń ṣe farming àbí kó wá bóyá máa sort rẹ̀ out, because ìran yìí ti ń jáde léraléra. A lè nírọ́ ni kó jẹ́ òótọ́, ó dẹ̀ lè jẹ́ òótọ́, kó jẹ́ robot. A mọ̀ pé wọn kì í sọ ìran kó má rí bẹ́ẹ̀. Please don't forget to subscribe, like and share. You can drop your comment down below.
Kanuri and Fulani people, they are going to fight Tinubu's government because they are exceptional. Will bring a situation that will not be favorable for Tinubu. So Tinubu must work on the Kanuri Fulani syndrome. Rebels will take strategic places in South Sudan. South Sudan is about to go to war. That is going to be bloody. Bloody. You know, Alaafin will be taken, they will crucify Alaafin. There is possibility of sanctioning or putting him to remove him. Alaafin should expect this. Alaafin of Oyo should expect a process of him through the assembly. Assembly will rise against Alaafin. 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 Kwankwaso and the governor. The election will be tough. Kwankwaso still has power in Kano. So if APC does not pick Kwankwaso, that man will not deliver APC. And if Kwankwaso go to ADC, sincerely forget the election. It's going to be another thing entirely. Diesel will go for 950 naira. Diesel, 950, 900. The 950, 900, 950, 900. Still better. 1,001, 1,000, whatever, whatever, whatever. Hunger. Ebi pípa ń bọ̀. Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Work on hunger. Hunger is coming and protest. Because of they will not understand the economy. Well, time will tell. It's all about time. Idumota, the Lagosian watch Idumota, February, March, April. A dark day is coming in Idumota. A dark day. A dark day. Then watch within that period. Al-Wari terrorist group and Al-Qaeda terrorist group in Nigeria. Let me just say this. They will be attacked by Nigerian military, and they are going to kill two prominent leaders of Al-Qaeda and Al-Wari group in Nigeria. So the military should put more effort. Meanwhile, they are going to repel, they are going to retaliate. And the retaliation can be massive. Netanyahu is telling the world lies. Now, he wants to go for another election. He will deceive Israelis. Israel is, they are ready to remove Netanyahu. They are ready. They don't like him again. But Netanyahu has a gimmick to play over there. And they will now use America. Netanyahu cannot deliver anything again. Rather than war, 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 war. But America must not try this. If they try to attack the Iranian leader, America will receive serious fallout. Sincerely.
America will be attacked massively. So calm down. Calm down. Leave the man alone. Ijebu State is loading. Ibadan State is loading. Those two states. Meanwhile, I don't know the magic. This Lagos we have, this Lagos, except three states. If this government don't do it, very soon, in the next 10 years, Lagos will not be this one Lagos again. Another state will pull out from Lagos State. Let's wait and see. Gold will increase. The price of gold will increase. Yes, if Super Eagles want to grow strongly, change that coach. Manchester United, the coach, the present coach will take them to the higher level. Likewise, Real Madrid, the coach now will change the start tactics and will make the club to move further. Real Madrid. However, may have crisis in ADC. And if you have crisis, it's not good though. That is not good. It's not fine. It's not a good one. Yes. Justice Omotosho James. Let me congratulate you. I'm seeing you moving to the next level. I see a promotion for you. Yes.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n a rán mi sí ọ lónìí dádì, a rán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.